Religion.
So mo sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, ẹ múra o.
But I'm telling you all Yoruba people, Please be prepared.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ múra dáadáa.
Nigerians at large, Please be well prepared so that they don't take you away from your father's land.
Wọ́n má bàa gba ilẹ̀ yìí o. Wọ́n wá pé gbogbo àwọn lọ́balọ́ba.
I'm calling out to the royalities in Yoruba land.
Ọọ̀ni of Ifẹ̀.
The Ooni of Ife, the Imperial Majesty.
Kábíyèsí, kádé pẹ́ lórí rẹ̀.
Kábíyèsí, we greet you, sir.
Ẹ dá sí o.
Please talk about this.
Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ, ẹ dá sí o.
The new Alaafin, please talk about this.
Ẹ̀yin ọba Oǹdó, ẹ dá sí o.
All Kings in Ondo State.
Ẹ̀yin ọba Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos State, ẹ dá sí o.
The kings in Lagos, Oyo.
Because I have got much time, I want us to listen to is it true that America will shut down all their embassies across Africa? Yes.
And welcome. Our top focus today doesn't concern one specific African nation, but the entire continent as a whole. Reports say the Trump administration might be willing to eliminate operations in Africa drastically. And this shift in diplomatic priorities could soon reshape how America engages with the world's second largest continent. A draft executive order reportedly contains all of these details, and it is circulating behind closed doors at the White House. It lays out plans for an overhaul of the U.S. State Department, and Africa could directly feel the ripple effects as a result. According to this document cited in media reports, the move is a part of a cost-cutting strategy. It will aim to reduce spending for others while focusing on the priorities of the White House. The idea is to streamline operations of the State Department. One of the most notable changes, according to this plan, would be the elimination of the State Department's Bureau of African Affairs. In its place, the U.S. is reportedly planning to create a special envoy office for African affairs, but this will be done not within the State Department, but
So, Shori, you have lived in darkness for 65 years. Our lives have been miserable. I have 5 minutes to the end of the broadcast. We have the opportunity to rewrite our history and turn things around by also allowing ourselves to be involved and participate in the dissolution of this contraction that was never a country. But if you still insist that you will be one of those that wants to continue to push for Nigeria to remain the same thing, you are joking, because you will face many obstacles to stop it. It might be very slow, but the end of the giant of Africa is coming to an end. Nigeria will break and no one will have the privilege to stop it. It does not matter how many lies we have been told for the past 65 years of this fake country. Nigeria is finally coming to a day that it will become an history.
There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves.
We are not Nigerian.
Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria are not sat down to agree if they want to be Nigeria.
And we can never agree to be one Nigeria. Your politicians can continue to live in denial. But one day, that country will fall apart and everybody will go their separate ways. And I'm sure many of us are looking forward to such a day.
But they find solution for this thing. It's too much. This suffering is too much for this country. Please, if government work, if they cannot protect, we Iyaloja, we go open our yansh, we go open our breast, we go protest. Too much sufferness, too much for this country. For ilé epo before.
Ṣe ìlú ti sú wa. Epo òkè bí epo mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Gàrí lẹ gàrí là ń mu sá. Èmi àtàwọn ẹbí mi à lè jẹ ráìsì mọ́. Ẹ̀wà náà ti wọ́n, gàrí ọ̀gá ti di 1-2. Ó ti sú mi, orílẹ̀-èdè ti sú mi. Báyìí kan ní ọba tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ní ọ̀la yìí.
Mo kí gbogbo alẹ́ nǹkan sí. That is how far we can take you this morning. Enjoy the rest of the day. But remember, nobody will free you from the bondage. You have to free yourself with others simultaneously. If not, many lives will be lost in Nigeria and nobody is coming to rescue you. Let's listen to the last one.
Ogun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù ó lè ló máa tà.
What?
Kí ló pé ìnira á pọ̀ jù nílẹ̀ Nàìjíríà? Ìnira ti pọ̀ jù. Àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé love lọ, ló ti gbé ìfẹ́ lọ, kò sífẹ̀ẹ́ mọ́. Ìnira yìí ti pọ̀ jù. Epo wọn àsọ̀rọ̀, gàrí wọn àsọ̀rọ̀, gbogbo nǹkan wọn àsọ̀rọ̀. Ṣé bí ọ̀tà omi dáàmú lẹ́tọ́ jẹ́ kó wọ́n omi jọ́sọ̀ omi tọ́lọ́run dá tó ń ṣe pé bóyá pé kíní òun lẹ́tọ́ jẹ́ kó wọ́n. Níbo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ibo la ń lọ báyìí? Níbo la ń lọ? Tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo wèrè yìí máa fi sọ́ọ̀fù, tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù jẹ yìí táàfin ní jẹ mọ́, ẹ jẹ́ ká kúkú jagun. Ẹ tó bá máa kú kó kú, ẹ tó bá máa yè kó yè. Ìnira àtẹ̀ní wọn lára yóò ti.
Má tẹ̀ wọ́rí, ogun yẹn ti dé tán. And let's hear from Comrade George Akinola from here.
1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces?
Shot to pieces.
I don't think that's what we want. But they're always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
Well, and that is how far I can take you this morning. This has been the kind of life you have lived for a very long time. Darkness, darkness. Mo kí gbogbo èèyàn wa o. Barika de Jimoh. Have a very great day. Bye for now.